Ṣé rí tí ó ṣe bẹ̀rẹ̀ sí mú ẹpọ̀n mi yẹn, tí ọ̀rẹ́ ìyàwó mi tó gbé ẹpọ̀n mi sẹ́nu, tó bẹ̀rẹ̀ sí ń la, tó ń mu ẹpọ̀n mi bí lollipop. Ṣé rí òun mú ẹpọ̀n mi kò dùn mí o. Ẹ má gbàgbọ́ tí mo sọ fún yín. Tó ṣe bá ṣe fi ẹpọ̀n mi sẹ́nu, ìgbà tó bá fi sẹ́nu mi ò ní mọ̀. Ìgbà tó bá tó dí ẹnu ẹ̀, bó ṣe ń ṣe òye mi. Ìgbà tó bá tó dí ẹnu ẹ̀, tó bá tutù mọ́ mi lẹ́pọ̀n ni màá tó mọ̀. Àṣé ìyá yìí, àṣé ó ti lá menthol sẹ́nu. So mo ṣàmì pé tó bá ṣe díẹ̀, á tún mú kíní cube, kíní ice block yẹn, á tún fi sẹ́nu ẹ̀. Bí ice block ló wá ń lá o, pé ẹpọ̀n mi ló ń lá o, gbogbo ikú tí ń ṣe mí ní àti ṣe, ìmọ̀ nǹkan tó ń ṣe mí mọ́. Bó ṣe dórí okó mi nu, ṣé mọ̀lá tó ń bẹ láàárín okó àti ẹpọ̀n? Ìyá yìí ń fi ahọ́n ṣe zigzag níbẹ̀ fún mi. Ìyá ọmọ yóò mú fi ahọ́n ṣe zigzag níbẹ̀. Bẹ́ẹ̀ ni kò tí ẹ fẹ́ wò ó, kò fẹ́ wò kó bí akíní kankan ni. Ìyá yẹn wá mú ọwọ́ ẹ̀, á mú ọwọ́ ẹ̀, á fi dí mi lẹ́pọ̀n, á fi dí mi ní òdì, á wá máa la, á máa la, á máa la. Tó bá la tó stage ibì kan, wọ́n máa gbọ́ bó ṣe ń la ní dún. Kì í ṣe pé bí wọ́n kàn la ń la lásán. Bí ṣe bẹ́ẹ̀ ló ń dún. Bí èyí bá fẹ́ dún bí ẹ mọ bí kó bùkọ́ mọ, tó bùkọ́ bá ti rí akọ, tó bá ti rí abo ewúrẹ́ tó fẹ́ bá lájọpọ̀, tó mọ̀ ṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ìyá yìí ṣe é ṣe. Àǹtí Ṣeun, ìyá yìí ò tiẹ̀ wá wò pé, ah, Ẹlẹ́dùmarè o. Ah, nígbà tó dé kan náà tí ẹ ń ṣe bẹ́ẹ̀ yẹn sọ pé, "Baby, sound for me now." Jẹ́ sọ pé dúró, ó ti kọ́ sọ fún mi pé tóun bá ń bá obìnrin ọkùnrin ṣeré, òun máa ń láì ọkùnrin náà máa fún òun ní reply padà. Tí bá ti ń ṣe pé, "Baby, fuck me harder," òun náà máa sọ pé, "Okay baby, I will open it baby, why that baby, why that?" Máa fún mi náà ní sound, kájọ máa fúnra wá ń sound. Ìyá yìí ti sọ fún òun already. Ó ní sọ bí ìyá yìí ṣe bẹ̀rẹ̀, ó ní òun náà bẹ̀rẹ̀ sí press, òun bẹ̀rẹ̀ sí fún ìyá yìí náà sound nìyẹn. Ó ní bó ṣe ń ṣe sọ fún mi pé, "God, I cannot mention those in bó ṣe sọ, I can't mention it. No, it's English and this thing is prohibited. I don't want to say it. Mi ì fẹ́ sọ. But kí ni?" Ó lóun, ẹ jẹ́ máa sọ Yorùbá rẹ̀ fún yín. Ó lóun sọ pé, "Ah, gold ó pa mí o, gold ó pa mí, gold ẹ̀pọ̀ mi ló máa fi ẹnu yìí, gold ẹ̀pọ̀ mi ló máa fi ẹnu yìí, gold mọ́ gé o, gold mọ́ fọ́ o, gold." Ó ní bó ń ṣe ṣe nìyẹn títí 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 tí. Ó ní ọkùnrin obìnrin ò bóun ṣeré kóun dàrí. Ó ní eléyìí bóun ṣeré. Fúnra báyìí lọ, ó bá yìí. Ó ní ìgbà tó wọ́n sọ pé òun bọ̀ yẹn, bóun obìnrin ṣe, bí ìyá yìí ṣe gbẹnu sóko, ó ṣe gbẹnu sóko òun ni. Ṣé mo kí èèyàn máa bọ̀, ó ní bó kó ṣe máa ń le, tí máa ń le mọ́ yẹn lẹ́nu. Ó ní, ah, máa ń ìmọ̀ kó máa ń le mọ́ yẹn lẹ́nu. Ẹ má bínú, wọ́n sọ fún mi náà ni o. Ìmọ̀ kó máa ń le mọ́ yẹn. Ṣé mo gbà? Ìgbà tó kó tí ọkùnrin bá fẹ́ dà, pé okó máa ń le mọ́ yẹn lẹ́nu. Ṣé mo gbà? Ó máa ń le mọ́ yẹn lọ́wọ́. O ò tí, ẹ tí ìbọ́kùnrin ṣeré rí. Ó mú nǹkan ọmọkùnrin kẹ́kẹ́ máa ṣe báyìí. Kó wá fẹ́ dà, bó ṣe máa ń le yẹn, tó máa ṣe bọ̀n, bọ̀n. Ó ní bó kó ṣe bẹ̀rẹ̀ sí ṣe bọ̀n. Ó ní okó wọn ṣe bọ̀n. Ó ní ìyá yìí kan gún kíní ni, ó kàn mú ahọ́n ẹ̀ yẹn ni. Ṣé pé òun máa dà. Ó ní kíní wà kò wá tè wá dáadáa. Ó ní à, kíní ẹ̀ lè pààyàn. Ó ní wọ́n sọ pé, òun kàn fọwọ́ di lórí mú ni. Lẹ́ẹ̀kan náà, ẹ mo fẹ́ wá. Èyí mo lọ sọ, ó yẹ kọ́ mi. Ó kọ́ ni, nígbà tó kọ́ tó kọ́ dé, tó kọ́ dé, owó yẹn kàn di, ó kàn di mú ni. Ó bẹ̀rẹ̀ sí kò tí ẹ̀ dá dúró. Ah! Nígbà tó wọ́n á dà, wá wò ó báyìí. Ó ní amateur ṣì ni ẹ́. O sì ní láti blend láwọn nǹkan kan. That language, ó jẹ́ kí orí òun yí pé òun amateur. Òun at this age, òun la amateur. Ó ní jẹ́ kó, ó ní wọ́n sọ pé òun la amateur. Amateur lòun. Ah! Òun amateur. Ó lóun á dákẹ́. Ẹ ò sì ní ìdá àwọn kankan tí òun gbọ́dọ̀ train ẹ fún. Lóun ṣá dákẹ́. Ó láwọn ṣe yẹn tán. Àwọn sùn lóru yẹn báyìí. Àwọn àti òun yẹn ring bẹ́ẹ̀ lé òun pé tóun bá ní pé bó ṣe pé lámà tí òun yẹn kóun fora kanra yẹn bá lájọṣepọ̀. Ó ní òun kàn máa bá lájọṣepọ̀ ni. Ó ní kò ní dùn mọ́. Ó ní òun fẹ́ kó máa sọ fún mi pé okó ẹnìkan lòun fẹ́ máa dó sẹ̀. Tó bá dóbìnrin tí ò, abádùgbò fún lówó, owó sẹ́gbẹ̀ẹ́ kan o. Tó dó obìnrin tí ò tí máa sọ àwọn language kankan fún ẹ, my dear. Ah. Ṣé rí, fall in love, nǹkan kan ló máa yẹ kó fall in love o. Bóyá owó, àbí shape obìnrin, àbí owó tọkùnrin yẹn fún ẹ, àbí ọkùnrin yẹn ṣe ń dùn. Nǹkan tó máa yẹ kó fall in love. Once you fall in love, you fall in love nìyẹn o. Ah. Ó ní tó, hey, ó láti ṣeun. Ó ní amateur yẹn wà lórí òun. Bàtà àwọn wẹ̀ tán, Tó wá di bí ọwọ́ alẹ́, ó wá ní, "Let's go out." Táwọn wá bọ́ síta, wọ́n ṣáà mọ̀ pé òun ráyè bọ́ọ̀rẹ́ òun sọ̀rọ̀. Ó torí pé woman yẹn sọ pé, "Bring your phone." Òun fẹ́ bó sì tún send ọ̀rẹ́ òun, òun ti delete ẹ̀. Òun ṣáà ráyè bọ́ọ̀rẹ́ òun sọ̀rọ̀ pé afakíní kan, because woman yẹn, ó lè kó bí ti gbé kámẹ́rà sí nílé bẹ́ẹ̀ yẹn síbi tó ń wá yẹn. So òun fẹ́ wà careful because òbò tóun dó yẹn, òun fẹ́ kóun dó pẹ́. Òun ò fẹ́ dóbò yẹn pé, "Ah, ó yá, mo dó lé ní mi dó." Òun fẹ́ dó pẹ́ ni. Ó ní bó ṣe dákẹ́, bó ṣe rò pé a máa sọ pàdé nígbà míì. Ó ní àwọn lọ síbi pool, àwọn bọ́ síbi àwọn àti ẹnìkan nínú pool. Àwọn jọ ń ṣeré, ìgbà táwọn dé nínú pool, ó bẹ̀rẹ̀, ó yọ nǹkan ọmọkùnrin òun kó ń bá sùn, òun bá sùn nínú pool yẹn. Ìgbà tó ń dé nínú pool, tó ń bá sùn nínú pool yẹn, òun ò dá. Òun ṣáà ṣe, àwọn ṣe, àwọn dóra àwọn nínú pool yẹn wípé òun ò tí ṣe ìkà fún woman yìí, ara òun ò tí balẹ̀. Òun wá kúrò ńbẹ̀, àwọn kúrò ńbẹ̀, àwọn wá sí ìta. Ìgbà táwọn dé báyìí, òun kò bọ́ síbi tí òun wẹ̀. Ìgbà tó ń fẹ́ sùn, ó máa fọwọ́ ra òun lára, wọ́n ní, "I'm tired." Wọ́n á ní, "No, I told you, you still need to be trained for some things. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé kìí ṣe juice fún un?" Òun sọ pé juice. Òun mọ̀ pé tó bá ní kó ṣe juice fún un, ó lè lọ fi nǹkan kan sínú juice fún un. Wọ́n á wò pé no, kò ní kó bí oògùn ọ̀bẹ àbí nǹkan tó máa yẹ kára òun le. Wọ́n ní rárá, amateur tó pé òun yẹn ló ń ṣe òun ní ara òun ò ṣe balẹ̀. Ó ní wọ́n ní pé rárá. Ó nígbà tí àwọn sá sùn, nígbà tó di ọwọ́ ìdajì, nǹkan gbọ́ tí nǹkan ṣe, ìgbà tó máa jí, machine, wọ́n á sọ pé, wọ́n á ní, "Àà." Wọ́n á wò báyìí pé ṣé ìyá yìí ò lè dúró ìṣẹ́jú kan? Tí ìyá yìí bá ní ìbálòpọ̀ ni, kí ló ṣe ìyá yìí tara ẹ̀ kan tó kàn ṣe bí ajá báyìí? Ń sọ sínú ọkàn òun. Nígbà tó ń rí pé machine ló ń lò. Ló ń lẹ́gbẹ̀ẹ́ òun ni àwọn jọ sùn sórí bẹ́ẹ̀dì kan náà ni, ní machine ló ń lò. Ṣe white bed, òun jí, òun sound kìíní yẹn gan náà ló jí òun. Kò sí pé sound yẹn náà lọ bẹ́ẹ̀ náà, kò lọ far bẹ́ẹ̀ náà, but ó mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ yẹn. Bákan rí, nígbà tó máa kan, ìgbà tó ń dẹ̀ bá kó tó ti ń ṣe, òun dẹ̀ wò, òun dẹ̀ dìde, òun bọ́ sí bedroom, òun wẹ̀. Ìgbà tó ń wẹ̀ tán, òun jókòó. Ibi tó ń ti jókòó yẹn, ó ti ṣe tán, ó wọ bedroom, ó lọ wẹ̀, ó clean nǹkan tó clean, ó pack ẹ̀, ó jókòó. Òun ò sọ, òun ò sọ nǹkan sí, òun ò sí pé ẹ káàárọ̀, òun ò sọ nǹkan. Wọ́n sọ pé, ah, pé ilẹ̀ ti mọ́, pé òun fẹ́ máa lọ síbi iṣẹ́ o. Ló bá ní, "Ah, tó bá ṣe báyìí, wọ́n máa bá ẹ dó ìyàwó ẹ̀." So orí obìnrin tẹ́jọ sùn mọ́jú, ó ń lo toy lẹ́gbẹ̀ẹ́. Ó sọ pé, ṣé bí ẹ fẹ́ lò ní? Ṣé bẹ́ẹ̀ lẹni toy? Ẹni lára yín. Eh, no problem, you can use it. Ó ní, "I don't have any problem. You can use anything. I don't have problem. But I have to leave here now." Wọ́n sọ pé, "Má wọṣọ yẹn náà. Ṣé bọ́ṣọ yẹn kọ́ ló wọ̀ lánàá ni?" Ó ní yẹn, "Ah, wọṣọ, òun bẹ́ẹ̀ get aṣọ kan." Ó lóun sọ pé, "Ẹ má worry. I will be fine like this." Ah, ṣé òun bínú ni? Òun ò bínú. Ìbínú kẹ̀. Òun á ṣe máa bínú. Òun ò bínú o. But òun fẹ́ máa lọ. Ó ní fóònù wá ring. Torí òun ti text ọ̀rẹ́ òun pé kó jọ̀ọ́ bá òun gbé mọ́tò wá sí ìtòsí bus stop ibẹ̀. Òun tó pe hotel yẹn fún. Wọ́n sọ pé, "Ẹ̀hẹ́n, ṣé o pé o order cab?" No, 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 ẹ má worry. Ẹ ní sùúrù kí n gbé ẹ. Ẹ má worry. Òun ṣílẹ̀kùn, òun kàn lọ ni. Ó ní kò sí nǹkan méjì tó ń bí òun nínú pé òun amateur, òun àti ẹ jọ sùn mọ́jú. Ó ní amateur tó pé òun yẹn kò jẹ́ kára òun tiẹ̀ sọ pé òun fẹ́ bá a lájọṣepọ̀. Ó ní àwọn àti ẹ jọ sùn mọ́jú, ó wá di ìdajì, ó wá mú toy, ó wá ń lo toy lẹ́gbẹ̀ẹ́ obìnrin, òun ọkùnrin. Tó bá dùn òun lọkùnrin lòun náà, òun ti fẹ́rù ẹ̀ gan sílé. How old ni? Ìyá ìyàwó òun gan sẹ̀ gan, ṣé òun ò lè fẹ́rù ìyá ìyàwó òun sílé ni? Ṣé ìyá ìyàwó òun gba 20 years lọ́wọ́ òun ni? Normal ìyá ìyàwó òun kò gba 15 years lọ́wọ́ òun. So kí la máa ń sọ? Kí là ń sọ? Ah! Ó ní nǹkan wò pé kí ni gbogbo yẹn? Bó ń ṣe ṣe nǹkan rò lọ nígbà tó máa dé ọ̀dọ̀ ọ̀rẹ́ òun yẹn. Yẹn ti bá òun park mọ́tò, kí ló ṣe ẹ́, kíní kan. Nǹkan ni òun ní láti lọ cool mind òun pé woman yẹn, ó embarrass òun gan ṣá. Kí ló ṣẹlẹ̀? Ó lóun bá explain bóyá ìṣẹ̀lẹ̀ fún un. Ìyẹn sọ pé, "À, kí ló ṣe ẹ́? Kò embarrass, ó fẹ́ kó ṣe mọ́ ọ ni. Ó kò ní amateur, òun amateur, ṣé òun ò lówó lọ́wọ́ ni? Àbí ṣé ó fẹ́, òun kó tó òun rí pé fà ni òun ṣe, òun ní pé òun jẹ́ pé woman yẹn dẹ̀, normal normal, woman yẹn ó wà okay, but kíní kan ní. Ah, ó pè ní amateur. Bí woman yẹn ṣe bẹ̀rẹ̀ sí pé òun bá pick ẹ̀. Wọ́n ní, "Pick it now." Ó ní, "Leave him, leave her jàre, fẹ́ fi ṣe mọ́ mi ní ìdí ẹ̀ mọ́ mi ní interest mọ́." Ó ní bó ṣe block òun, bó ṣe block òun lórí WhatsApp, bó ṣe pé òun, bó ṣe send message òun. "So I've been calling you, you didn't pick it." Ó ní bó ṣe block òun yẹn jàre, bó ṣe face front yẹn, ó ní àǹtí ṣeun, òun lòún block èèyàn. Ó ní tóun délé ní lálẹ́ báyìí, òun kí àwọn ọdún wa lé. Ó ní tóun bá gbé gbá báyìí, Sound woman yìí ló máa ràn létí òun.